What?
Tó Nàìjíríà bá tẹ̀ pé kán pín mi síbi tó dára. Àlọ́ṣẹ́ ti rórúkọ mi, ẹ̀ tí rí, ẹ̀ tí rí kẹ̀. Mo gbé.
Ah, bàbá wọn yẹn mo Ibi lọ wà, má bínú.
Jasper. Ẹ̀yìn.
Ojú ló ń kán mi. Mo ti rí orúkọ ẹ, ó ti jáde. Ayọ̀ abara kéńké wo ó nìyẹn orúkọ ẹ. Tó bá níbi tán gbé ẹ sí, ibi tán pòsì ẹ sí, wàá máa dúpẹ́ títí dọjú alẹ́ ni. Ọ̀rọ̀ yẹn kéré. Mo sáré tún wá fẹ́ sọ fún ẹ náà pé òní yìí, September 9 ọdún 2020, kò ṣe ó ní Officer Legacy Kabiru, òun ló ń ṣe ọjọ́ ìbí tí gbogbo wa mọ̀ sí Officer Lẹ́gẹ́lẹ́gẹ́.
Legacy. Ọ̀gáre.
Ká mọ̀ wá waste time, on behalf of ìyàwó ẹ̀,
Ìyáàfin Ẹ́sítérì.
Ọ̀sẹ̀ mo rọ́mọkẹ́ àti bàbá Jasper Comedy pẹ̀lú bàbá Fọyánmu Comedy, àníkáwíṣ Officer Legacy ní.
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Long life and prosperity.
Ó tó tún ti da kòkòrò ni.
Ìfù ló ń gbé mi.
Ó yá.
Igba ọdún ọdún kan.
Ṣàdúrà sí.
Officer Lẹ́gẹ́, wàá máa lọ́rẹ́, wàá máa bọ́rẹ́.
Àmì one.
Ọmọ Ìwó nìyẹn.
Ẹnà ìwọ ọlọ́ba òrì.
Ayé rẹ ò ní jì pátá bí sẹ́lẹ̀pà.
Àmì
Ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí.
Àmì, àmì, àmì Ọlọ́run.
Jasper, ibo ló ní orúkọ mi?
Kí n tó gbàgbé orúkọ ẹ, wọ́n pè é sí side ọ̀dọ̀ àwọn bòròró yẹn, àwọn S9. In fact, congratulations. Àgbẹ̀ lọ́wọ́ náà.
Mo gbé.
Wá ra bíà fún mi rànlẹ́ o.
Àbúrò bí kiri.
Wá ra bíà fún mi o.
Jẹ́ kí n pe ọmọ mi Ṣẹ́dẹ̀ Ìgbòho. Àìlọ́ Ṣẹ́dẹ̀ Ìgbòho. Wọ́n sọ pé orúkọ mi ti jáde lọ́dọ̀ àwọn Fúlàní pílẹ̀sì mẹ́. Òun bá wọ́n gbé mi. Mo jẹ́rìí ọmọ mi.